Yìí a ní kọ́rọ̀ ó tán, à ń jèkúrú ẹ tó ń gbọ́wọ́ ẹ̀ sá o. Okòwò àlàwo lórí kíni kíni wàhálà gangan? Ó ṣẹ̀ṣẹ̀ ṣe ètò yìí ni ọ̀rọ̀ tó ti kúregbé tó ti kúregbè.
Ní dàlà ìjọ kan lèyìn ó pinnu rẹ̀. N tó wà ń bẹ̀ gangan ni wípé kọ́kọ́dà Ifẹ̀ ló kọjá àyà ara rẹ̀, tá a sì ti jẹ́ ó yé wípé.
Ṣé ẹ gbọ́ o? Fúnra ẹ lẹ́tí ẹ ti mọ̀ wípé ọmọ Ọ̀yọ́ ní báyìí, wàhálà rọ̀ wọ́n lọ́rùn. Bí wọn ò rán wọn jáde, tí wọ́n bá ń jáde fúnra wọn, tí wọ́n bá láwọn àgbà rè, wọ́n sọ fún wọn wípé ó tó gẹ́, alùbàtà kì í darí. Crocodile Ifẹ̀, kábíyèsí ọba Ọ̀jájá ló ń pè ní crocodile Ọ̀ọ̀ni Ifẹ̀. Ẹ jọ̀ọ́ sà, tí èèyàn bá lọ́pọlọ, ṣé Ọ̀ọ̀ni ni àbí Ọ̀ọ̀nì? Crocodile Ọ̀ọ̀nì ló ń pè.